Ilé-ìwé kan ń bẹ ní ìletò kan ní ìlú Ìbàdàn, Ọbẹ̀alẹ́ Community High School lorúkọ rẹ̀ ń jẹ́. Ní ilé-ìwé yìí, àwọn akẹ́kọ̀ọ́ ò gbádùn, àwọn olùkọ́ ò sàn, gbogbo òṣìṣẹ́ ilé-ìwé náà ni ó rẹ̀ tí wọn ò sì rántí mu àgbo wọn.
In the bush, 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 in the bush.
Ògo kan sáré, ògo ayé kò lè sáré tó fẹ́ bò ìdí bush, ògo ẹ ti gbógun arábìnrin yìí.
In the bush, in the bush, in the bush.
What is in the bush?
Brilliant question. There is a rat in the bush. Subordinate clause.
Máa wo ojú Uche sà bí mo ṣe ń kọ́ nǹkan sórí bọ́ọ̀lù yẹn. So mo rógo ayé ẹ lórí Instagram. Káka ọmọ rí jẹ́ kí wọ́n ṣe lò. Ọ̀pọ̀lọpọ̀ ògo ayé wọ́n sì wà lórí 2go, ó ti expire. Ṣùgbọ́n tí ẹ lucky, orí Instagram ló wà. Ọmọ kan tó máa ṣe é sìn, wàá ya picture àwọn celebrity: Genevieve, Ọmọ́tọ́lá, Tonto Dikeh, Fúnkẹ́ Akíndélé, Fathia Balógun. Wàá wá gbé picture ayé tiẹ̀ sẹ́gbẹ̀ẹ́ tiwọn. Oh God, by the time tó bá máa ṣe, jọ má gbàgbé aṣọ kan tó bá wọ̀ ni o gbọ́dọ̀ change ẹ̀. Má change aṣọ o, torí pàṣípàrọ̀ ògo ni. By that time, ògo ayé abúyọ.
Àmín sà.
Àmì ẹni k leg, spinal cord àmì ẹ̀ kan. Oko o tún ṣàmìtì. Èmi mo gbàdúrà fún Ọlájùmọ̀kẹ́ tó fi blow láyé.
Sà, ẹ̀yin lẹ gbàdúrà fún Jùmọ̀kẹ́ oní búrẹ́dì.
Ah, school ló yẹ kó máa lọ tẹ́lẹ̀, school. Ṣé o ń gbọ́? Èmi mo gbàdúrà fún pé lọ máa ta búrẹ́dì. Àbúrò ẹ̀yẹ ó sì máa tẹ̀wà gan-an. Iṣẹ́ wòlíì ni. Ṣé o gbọ́ báyẹn? Orí tiẹ̀ ṣe. Jọba mi ṣíwèé náà jáde. Sínú ìwé football, orí Barca versus PSG, kí ló wí?
Tí àwọn ọ̀tá ẹ̀ bá ń lọ níwájú.
Tí àwọn ọ̀tá ẹ bá ń lọ ní iwájú.
Tí wọ́n bá ń lead ẹ pẹ̀lú 4-0.
Tí wọ́n ń lead ẹ pẹ̀lú 4-0, okay.
Tí wọ́n ń wò ẹ́ bí loser.
Ogo.
Ìwọ má ṣe ṣèyọnu.
Ìwọ má ṣe ṣèyọnu. Ogo.
Má dé ilé wọn.
Má dé yín mọ́ wọn bí Suarez. Kọ́ dúró bẹ̀. Má dé yín mọ́ wọn bí Suarez. Má bá wọn jà bí Pique. Aṣíwájú.
Ọlọ́run wà pẹ̀lú rẹ lórí field.
Olúwa wà pẹ̀lú rẹ lórí field.
Látara referee.
Látara referee, ìtumọ̀ rẹ̀, Ọlọ́run ló mú wíṣọ ayé dání. Ó máa wá blow ẹ̀ fọ́ta po. Tọ́lọ́run bá ti blow ẹ̀ tán, wà wá wọlé láti ẹ̀yìn. Ọgọ̀ tó o bá wá wọlé tán, tó o bá wá fún ọ̀tá látẹ̀yìn, ìyanu á wá ṣẹlẹ̀. At that time, wà wá sọ pé kí ló ṣẹlẹ̀ gangan?
Kí ló ṣẹlẹ̀ gangan?
Sọ pé kí ló ṣẹlẹ̀ gangan?
Kí ló ṣẹlẹ̀ gangan?
Wàá sọ lẹ́ẹ̀kẹtọ̀ wẹ́ẹ́ mú ibà. Sọ pé kí ló ṣẹlẹ̀ gangan?
Kí ló ṣẹlẹ̀ gangan?
Sọ pé wàwù.
Wàwù.
Sọ pé wàwù.
Wàwù.
You mean this lady now works in my school? Ló ń ráyè ẹjọ́ during school hours.
Your school? I don't understand.
Imagine the guts. Ẹ máa wo attitude tó fi ń bá mi sọ̀rọ̀. Ọ̀gá yín gan tó jẹ́ principal kò bá mi sọ̀rọ̀ in that manner. Àti pé subject wo ni ẹni tó ń bóra báyìí nǹkan?
Ah, ta ló bóra? Ó jẹ́ kí n lọ mú picture ìgbà kékeré mi wá fún ẹ.
You're so rude, you know. You talk to me without respecting the hierarchical kilometer between our episodic intelligentsia. I would expect that this animadversion from you will put an irrefragable quietus to all your spewing and yawning Goebbelsian sputum.
Aláǹgbá mọ̀ tí kù.
Kí ló pa láǹgbá?
Èèbó yín ni, èèbó yín ló pa láǹgbá. Ẹ wò ó, yẹ kẹ́ ẹ ṣàkíyèsí látìgbà tẹ́ ẹ ti dé. Ẹ sá mọ̀ pé ẹ̀fọn ń bẹ ní gbogbo àwọn kíláàsì tẹ́lẹ̀. Ǹgbà tẹ́ ẹ dé, tẹ́ ẹ ké èbó dé, lẹ́ fi èbó òun lẹ́ fi pa gbogbo ẹ̀fọn tán láì ṣe fílìtì. Ah! Èyí ń tiẹ̀ da. Ẹ dákun, ẹ má fẹ́ èbó pààyàn o, ẹ má fẹ́ èbó já ejò lólú ẹ lórí ńjọ́ kan o. Ẹ ah, mo tún fọ́ fún yín o. Ah.
Mo gbọ́ ń pa ìpètẹ̀pèrò àwọn olùkọ́ tí wọ́n ò fẹ́ kí n wá síbí.
It is asseverated that their intentions are guided by the need to checkmate the odoriferous excesses of a Machiavellian and Mephistophelian cabal. And I have said to myself, what a shame! What a self-indicting admittal of the failures of teachers! What an hocus-pocus ogologomabia!
Àgàyege èbó tẹ̀ gbọ́ rí, ẹ dákun ẹ jọ̀wọ́ ẹ wá gbọ́. Èbó tí ń wọlé.